Aláròye máa wí o.
Nítorí Sunday Igbodò, èyí lohun tí Afẹ́nifẹ́re sọ fáwọn Fúlàní. Láìpẹ́ yìí ní ajìjàǹgbara ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Igbodò, ṣèkìlọ̀ fáwọn Fúlàní ajínigbé láti jáwọ́ nínú ìwà ọ̀daràn tàbí kí wọ́n fi ìlú Igbòho àti gbogbo ilẹ̀ Yorùbá sílẹ̀ pátápátá. Ṣùgbọ́n àpò ìbínú àwọn èèyàn ìhà àríwá orílẹ̀-èdè yìí lọ̀rọ̀ ọ̀hún bọ́ sí. Wọ́n ní ìran táwọn kì í ṣe ọ̀daràn, ọkùnrin ajàfẹ́tọ̀ọ́ náà kàn ń ba ẹ̀yà àwọn lórúkọ jẹ́ lásán ni. Nítorí èyí, wọ́n wáá rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olórí orílẹ̀-èdè yìí pẹ̀lú Ẹnjiníà Ṣèyí Mákindè tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti bá Ìgbòho ṣàwí kí gbogbo ayé lè mọ̀ pé ohun tí ọkùnrin náà ń ṣe kò bójúmu. Lára àwọn tó fìbínú sọ̀rọ̀ yìí láti rí ẹgbẹ́ àwọn àgbààgbà ẹkùn náà tí wọ́n ń pè ní Northern Elders Forum (NEF), Arewa Consultative Forum (ACF), Coalition of Northern Groups àti ẹgbẹ́ àwọn Fúlàní kan tí wọ́n pe ara wọn ní Concerned Fulani People of Nigeria. Ṣùgbọ́n ẹgbẹ́ àwọn aṣáájú Yorùbá ní Afẹ́nifẹ́re ti fún gbogbo wọn lésì. Wọ́n ní níbo ni wọ́n ti ń ṣerú ẹ̀, pé kí wọ́n fìyà jẹ ẹni tó ń jà fún ẹ̀tọ́ ìran rẹ̀ lọ́nà tí kò lòdì sófin. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi ṣọwọ́ sáwọn oníròyìn lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 25 oṣù kẹfà ọdún 2026 yìí láti ọwọ́ Ọ̀gbẹ́ni Jàre Ajayi tí í ṣe akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ ọ̀hún, ẹgbẹ́ Afẹ́nifẹ́re sọ pé lóòótọ́ ni pé kò sí ẹ̀yà tí kò ní àwọn tó ń hùwà ọ̀daràn nínú, ṣùgbọ́n ìrírí àti àkọsílẹ̀ ti fìdí ẹ̀ múlẹ̀ pé kò sí ẹ̀yà tó ń lọ́wọ́ nínú ìjínigbé àti ìpànìyàn ní Nàìjíríà bíi ẹ̀yà Fúlàní. Ọ̀pọ̀ nínú wọn ni wọ́n sì ti sọ kinní náà di iṣẹ́ àṣelà fúnra wọn. Gẹ́gẹ́ bó ṣe wí, nínú gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà tá a wà yìí, ilẹ̀ Yorùbá ló fààyè gba àlàáfíà jùlọ. Ìdí ni pé pẹ̀lú ìfẹ́ la fi ń bá àwọn ẹ̀yà míì tó wà láàrin wa gbé. Ṣùgbọ́n láti ìgbà tí àwọn ọ̀daràn tó wà láàrin àwọn Fúlàní ti bẹ̀rẹ̀ sí fi màálùú wọn jẹ oko àwọn àgbẹ̀, tí wọ́n ń pa àwọn àgbẹ̀, tí wọ́n sì ń fipá bá àwọn obìnrin wọn láṣepọ̀, látìgbà náà ni omi àlàáfíà tó wà nílẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀ sí í dàrú. Ohun tó tún wáá ba gbogbo ẹ̀ jẹ́ pátápátá ni ti ìjínigbé tí wọ́n lọ́ọ́ mú mọ́ báyìí, tí wọn yóò jí èèyàn gbé, tí wọn yóò sì máa fi túláàsì gbowó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí èèyàn tí wọ́n bá jí gbé. Wọ́n ní gbogbo ibi tí wọ́n sì ti ń jí èèyàn gbé yìí, àfojúsùn wọn ni láti máa jí àwọn ohun àlùmọ́ọ́nì ibẹ̀ kó lọ nígbà tí àwọn ará agbègbè náà bá sá kúrò nílùú nítorí ààbò ẹ̀mí wọn. Nígbà tí wọ́n ń gbóṣùbà fún Ààrẹ Tinubu lórí ìgbésẹ̀ tó gbé lórí ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ káàkiri Nàìjíríà, ẹgbẹ́ àwọn aṣáájú ilẹ̀ Yorùbá Afẹ́nifẹ́re yìí rọ gbogbo gómìnà ilẹ̀ Yorùbá láti tètè bẹ̀rẹ̀ ètò láti máa ṣàmúlò ọlọ́pàá ìpínlẹ̀ láti lè kojú ìpèníjà ètò ààbò jákèjádò ilẹ̀ Oòduà. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wàá fi àwọn èèyàn àríwá lọ́kàn balẹ̀. Wọ́n ní àwọn tó ń hùwà ọ̀daràn nínú wọn nìkan ní Sunday Igbodò ń bá wí, kì í ṣe àwọn ọmọlúàbí àárín wọn tí wọ́n fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Ẹgbẹ́ náà ní àwọn kìlọ̀ fáwọn tó ń hùwà ìjínigbé àti ìpànìyàn láti jáwọ́ nínú ẹ̀ tàbí kí wọ́n fi ilẹ̀ Yorùbá sílẹ̀ gẹ́gẹ́ bí Sunday Igbodò ṣe sọ, nítorí Yorùbá kò fààyè gba ìjínigbé tàbí ẹni tí yóò máa hùwà ìpànìyàn àti àwọn ìwà ọ̀daràn míì láti máa gbé pọ̀ pẹ̀lú wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.